Kọ update fún.
Ohun mo tún wá tún sọ, mo ní Bímbọ́ Ṣóǹdé ńjọ́ tí Bímbọ́ Ṣóǹdé bá sọ pé kó má polówó òun mọ́, wọ́n náà wàá tún gbé voice note síta, wàá gbé voice note Bímbọ́ síta. Ìyẹn ń kọ́, ìyẹn la máa tún gbọ́. Ìyẹn ni next victim tẹ́ fẹ́ gbọ́. Orí ẹ̀ burú ni, o rò pé mi ń tọrọ jẹ ni, a ò rí mi ni. Ìwọ lọ́lọ́lọ́ nínú gbogbo àwọn ọkùnrin tó ń bu, èwo ló jọ́nu wa? Ṣé o rọ́kùnrin? Ìwọ ọkùnrin bó ṣe dúró, wo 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 mi, kò yẹ mí wò. Ẹ ò ṣe play voice note àwọn ọkùnrin, ṣèbó ní voice note tèmi náà lọ́wọ́, ò ṣe play tọ̀dọ̀ tèmi. Èmi ló kàn o, èmi ló kàn. Wọ́n wá sọ̀rọ̀ ẹ̀ di King Kong lórí voice note. O ti mú voice note, o ti fi dàwọn èèyàn ní bondage, o ti fi dàwọn èèyàn ní bondage. Jẹ́ kí Bímbọ́ Ṣóǹdé disclaim ẹ, tí wọn náà bá ní gbé Bímbọ́ Ṣóǹdé síta, torí ó ti bá ẹ sọ̀rọ̀ nígbà tó rò pé èèyàn ni ẹ. Ó ti bá ẹ sọ̀rọ̀ nígbà tó rò pé òun ti rí èèyàn gidi. Òun ló ṣe há síbẹ̀. Bímbọ́ há síbẹ̀ ní tẹ́ bá gbọ́ lónìí kẹ́ ẹ gbọ́. Àbúròpọ̀ dẹ̀ ní mí ni. Tí Bímbọ́ bá sọ fún ẹ pé kó má polówó òun mọ́, nítorí ẹ̀ ló ṣe sọ pé òun polówó ẹ̀ lọ́fẹ̀ẹ́, lẹ̀mí ń gbowó tèmi. Àbí òye ẹ̀ ń sìn? Èmi ń gba owó tèmi, ìwọ ń polówó ẹ̀ lọ́fẹ̀ẹ́, nítorí pé kò mọ bó ṣe lè ṣe ni. Orí ẹ̀ burú ni. Ṣé o rò pé embarrassment Bímbọ́ ń rí yẹn, ó rò pé ó ń dùn mọ́ ni? Kò dùn mọ́. Jẹ́ press love fún Bímbọ́ mi ń bọ̀. Kò dùn mọ́ o. Wọ́n wá ń sọ pé èmi náà ń polówó Silky Beauty. Ṣé péèjì mi ni wọ́n ti bú dóná? Ṣé o fẹ́ kí n máa control page àwọn oní péèjì ni? Ìwọ ò ṣe control page. Ṣé orí péèjì mi ni wọ́n ti náà ti bully Silky Beauty? Èmi á máa ó rò pé èmi máa fọwọ́ tèmi bà nǹkan tèmi ṣe jẹ́ ni. Ìjọ wo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní polówó Silky Beauty? Èmi tí mo bẹ̀rẹ̀ Silky Beauty lélẹ̀, orí ẹ̀ burú ni. Níbo ni wọ́n wà ńgbà tèmi ń polówó Silky Beauty? Níbo ni wọ́n wà? Àbó jẹ́ kí n máa play kó máa gbọ́ jingle. Níbo ni wọ́n wà ńgbà tèmi ń ṣe jingle tí mo bẹ̀rẹ̀ sí, kó tó di pé Bímbọ́ compensate mi, tó fún mi ní bunch of money? Kọ́lọ́ ń bá mi dé ládé dá àlùbáríkà. Orí ẹ̀ bàjẹ́. Ìwọ tó ti mú gbogbo àwọn ọmọ obìnrin, o ti nígbà tí wọ́n rò pé èèyàn ni ẹ́, o ti fi wọ́n sí bondage. Ìyẹn la ṣe ní kó play tẹ́lẹ̀ tó ń play tán, yanjú eléyìí tán. A lè wait ká gbọ́ tán. Ó ti yẹ ká gbọ́ tán kó dẹ̀ bọ́ sí next victim. Content ẹ nìyẹn. Àmọ̀ pé the next victim ni. Àbórí ẹ̀ burú ni. Èmi wà nínú antecedent tó ń gbé jáde, orí ibi tí mo ti bá yé èèyàn jẹ́ rí. Kọ́ lọ gbé ibi tí mo ti ṣe ṣòfòbìnrin. Níjọ́ mo kọrin fún Dorcas Gosef, mi ò dárúkọ Dorcas because mo máa ń fàyè ìjà sílẹ̀, torí mo wò ó pé mo nírú ẹ̀ ńlé, òun ni ò nírú mi ńlé. O rò pé mi ò ná gbọ́ ni ìjà tí mò ń bá ya Wálé gọjà? O rò pé mi bá ya Wálé jà bí wọ́n ṣe ń bàjà, tó lọ ń túlé ayé ẹ̀, tó ń tú bóòtù ẹ̀, tó ń tú spanner ẹ̀, tó ń tú wọ́ṣà ẹ̀? Mo bàjà bẹ́ẹ̀. Kọ́ lọ gbé ibi tí mo ti bàjà. Comedy ni mo fi ń bàjà láyé tèmi. Mi ò bàjà níjà pé káyé ẹ̀ bàjẹ́. O rò pé mi bọ́ ṣe kọ́ èmi ni. Lọ gbé gbogbo ìjà tí mo bá ya Wálé jà, comedy ni mo fi bàjà. Orin tí mo kọ fún, comedy ni mo fi kọ. Mo dẹ̀ máa ń produce nǹkan mi ni. Mi ò bàjá ní ìjà pé káyé ẹ̀ bàjẹ́. Wọ́n ló ń bayé èèyàn jẹ́. Bẹ́ẹ̀ mi àti ìyá Wálé yẹn ṣe jà tó, kó lọ mú ibi tí mo ti bayé ẹ̀jẹ̀ wá rí. Bá a ṣe jà tó, kó lọ mú ibi tí mo ti bayé ẹ̀yàjọ sí ká búra wa. Mi ò mọ̀ pé èèyàn tó wicked tó ẹ báyìí wà. Èmi máa ń rò pé Yàwálé wicked ni. Yàwálé ẹ̀ wicked o. Ah, Sọjí, ò ń ṣe èèyàn láàrin èèyàn, ó kì í ṣe èèyàn láàrin èèyàn. Ah, ẹni bá rí ẹ, ó yẹ kí wọ́n kàn ẹ́ bọ́ ṣe kan Jésù ni kó tó pa ẹ́. Àwọn balẹ̀ ayé jẹ́, ó dẹ̀ ti gbìgbìkúgbì fún ọmọ ẹ.
Ó dẹ̀ mọ̀ pé ah, ikú ń jọ kẹ̀rẹ̀, ikú ń jọ ọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dì. Ikú ò mọ̀ pé nǹkan tó máa pa òun lòun jẹ. Ìwọ ń play voice note àwọn èèyàn, ó dẹ̀ wà comfort. Báwo ló ṣe ń sùn, Sọjí? Báwo ló ṣe ń sùn tó o bá jí? Kí ló máa ń rò tó o bá jí? Kí ló máa ń rò? Báwo ló ṣe ń sùn? Báwo ló ṣe ń jí? Níjọ tí ìyá Wálé ti ń ṣe, tí ìyá Wálé tá a rò pé bóyá ó burú jù láyé yìí, mi ò rò pé ó lè ṣe gbogbo, mi ò rò pé ó bá dé bí ìrí láyé tèmi. Ìyá Wálé tá a rò pé bóyá ọ̀bàyé jẹ́ jù láyé àtọ̀run, mi ò rò pé ìyá Wálé, mi ò rò pé ìyá Wálé, ah, mo ṣe mọ̀ pé no, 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 mi ò rò pé ìyá Wálé lè bá dé bí ìrí nínú history ẹ̀. Kò tí ì bá dé bí rí. A ò bá yé jẹ́ o, inú títí ẹ wá ń dùn. Kí ló dé? Kí ló dé? Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó bá yé jẹ́, ó tún bọ́ ọ̀run jẹ́. Ó bà ayé jẹ́, ó tún bà ọ̀run jẹ́. Mo máa ń wò pé èmi as ọkùnrin, as ọkùnrin, báwo ló ṣe ń sùn? Báwo ló ṣe ń jí? Tó bá dẹ̀ jí, báwo ló ṣe ń wo àwọn ọmọ ẹ? And kí ló máa ń rò nípa àwọn ọmọ ẹ gan? And kí ni plan tó ní plan fáwọn ọmọ ẹ? Àwọn ọmọ ẹ ò lè mingle pẹ̀lú èèyàn, àwọn ọmọ ẹ ò lè bá àyàn ṣe. Ìwọ gan fúnra rẹ ò lọ́rẹ̀ẹ́, ìwọ gan ò lè bá wọn, lè bá ẹ ṣe bìkọ́ ẹni bá bá ẹ ṣe, ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ò náwọn èèyàn gidi, àwọn tó tún wá gbójúlé ibi tí mo ti wá fọ́. Ò wá rò pé ẹ ti rí olówó tó lówó ti wọnú Facebook fracas, ibẹ̀ mo ti fọ́. Tí olówó tó ti wọnú Facebook fracas, ibẹ̀ ni mo ti fọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I don't want anybody to tell me what to do on my platform. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please. Mo máa ń produce nǹkan tí mo wá ṣe kí n tó wá. Àmì producer, mo mọ nǹkan tí mo wá ṣe tí n bá wá jáde. Ẹ ti get? Mo mọ nǹkan tí mo wá ṣe tí n bá jáde. Mo máa ń produce nǹkan mi ò nǹkan déédéé jáde. Mo máa ń rorí kí n tó jáde. Ó ti yé yín sìn? So mo máa ń rorí gan.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.